الحمد لله نحمده ونشكره ونستعينه ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله سبحانه وتعالى فلا مضل له، ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا محمد عبده ورسوله. أما بعد. Adá ọpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run tí ó ṣe wá ní Muslim. Atọrọ àlékún kí àti gẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ẹni tí Ọlọ́run ọba àlékẹ́ ọlá rán ní sábàbí ìmọ̀nà kálukú wa. Ìkẹ́ náà kó má mọ lórí ànábì nìkan, kó máa lọ bá àwọn ará ilé ànábì àtàwọn sàhábà ẹ̀ àti gbogbo àwa mùmínì mùmínà tá ń tẹ̀lé ìlànà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam títí tí ó fi di ọjọ́ tẹ́mì tí ń bẹ lára wa yìí ò ní ṣàǹfààní mọ́, títí tí ó fi díjọ́ táwọn ọmọ tá a bí àti dúkìá tá a kójọ tí wọ́n ní ní orí kankan tí wọ́n lè ṣe wá, illa man ata Allaha biqalbin salim, àfi ẹni tó bá padà sọ́dọ̀ Ọlọ́run, tó pàdé Ọlọ́run pẹ̀lẹ́mí òdodo. Àbẹ́lọ́wọ̀n bá lè kí ọlá tó bá dijọ́ náà, Ọlọ́run má jẹ́ á pòfo, Ọlọ́run má jẹ́ á ròfo. Ọ̀rọ̀ tá a sọ, ìwà tá a hù, ìṣesí tá a ṣe tá a fi padà wá bára wa lébù tí ò fo, Ọlọ́run má jẹ́ ọ̀rọ̀ kálukú wa lọ́rùn. Albarka la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. A kí gbogbo wa pé a kú oríire, a kú ayọ̀, a kú dùnnú eléyìí tí Ọlọ́run ṣe fún wa lónìí, tó ṣe fún àwa Mùsùlùmí Ògbómọ̀ṣọ́, oore ńlá púpọ̀ ni. Kí lóore náà? Àṣetéyàn bá dúró dáadáa, Ọlọ́run máa kẹ́. Àṣetéyàn bá gba Ọlọ́run ọba àlékẹ́ ọlá gbọ́, àṣẹ Ọlọ́run kìí já èèyàn kulẹ̀. Àṣẹ gbogbo ẹni tó bá lè ṣe tó bá àlékẹ́ ọlá fẹ́, bó ṣe wù kó nira tó, ìgbẹ̀yìn rẹ̀ máa dáa. Eléyìí la fi ń kí bàbá wa Dr. High Chief Dr. Saka Adégbìtẹ́ Balógun. À ń fi útúbà tó ní yìí kí wọ́n kú oríire. A sì fi ń mọ rírì dúdúró déédéé tí wọ́n dúró pẹ̀lú Islam l'Ógbómọ̀ṣọ́. Abẹ́lẹ́wọ̀n bá lè kí ọlá, Ọlọ́run kí ó má jẹ́ wọ́n máa padà sí ibú. Kọ́lọ́run sì jẹ́ kí wọ́n rẹ́mìí lò àtàlàáfíà. Ẹ̀sìn tí wọ́n dúró tì lánàá tọ́lọ́run fi ṣàánú wọn lónìí, ọba àlékè ọlá kó má gba ẹ̀sìn náà lọ́wọ́ wọn láíláí. Ọlọ́run kó má gbà lọ́wọ́ wọn láíláí. Ọlọ́run kó bá fún wọn ní gúngùn ẹ̀mí àtàlàáfíà. Ẹ rí pé irú bí ìmáàmù ṣe wá sí mímbàrí lónìí, mi wá bẹ́ẹ̀ rí, mi múra àbílẹ̀ tán yányán báyìí. Ẹ rí pé ìwà bẹ́ẹ̀ rí. Ní tó tún wá jẹ́ kó tún yàtọ̀, òun ni wípé ẹ rí pé ọ̀pá àṣẹ ìmáàmù Ògbómọ̀ṣọ́, gbogbo àwa tá a bá ń tẹ̀lé mi dáadáa, ẹlẹ́ẹ̀kejì lélẹ́yìí tí ó gorí mímbà, ẹlẹ́ẹ̀kejì lélẹ́yìí tí ọ̀pá yóò gorí mímbà. Alákọ̀ọ́kọ́ òun ni ọjọ́ tí mo wé láwàní tí mo di ìmáàmù, ọ̀pá yìí gorí mímbà rí. Ẹlẹ́ẹ̀kejì ni tòní. Òní yìí, à ń fi àṣẹ Islam Ògbómọ̀ṣọ́ ṣe àpọ́nlé bàbá wa Sàká Balógun, nítorí pé àwọn náà tó bẹ́ẹ̀, wọ́n jù bẹ́ẹ̀ lọ. Ọba àlekè ọlá kó mọ́ṣẹ̀ bá wa dúró tì wọ́n, kọ́lọ̀n kó ṣe dáadáa fún wọn. Àwọn tí gbọ́ ẹ̀sìn yìí, wọ́n sì ti ráǹfààní dúdúró déédéé lórí ẹ̀sìn. Àwa tó kù la fẹ́ pè lákìyèsí. Káwa náà ká mọ̀ pé bá a bá dúró déédéé, ọba àlekè ọlá kìí gbàgbé èèyàn. Ọlọ́run sọ fún anú Al-Qur'an. Ọlọ́run ní, "Qul Allahumma malikal mulk." Áyà yìí fún ilẹ̀ fún wa wípé ẹnì kankan kìí ṣe ọba lẹ́yìn Allah. Lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run náà ni. Kò sí nǹkan míì mọ́. Ọlọ́run ní tu'til mulka man tasha. Bọ́lọ́run bá ṣe èèyàn lọ́ba, Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀.
Ọlọ́run ló gbé ọlá fún, Ọlọ́run ló gbépò fún, Ọlọ́run ló gbàṣẹ fún. Ọlọ́run ní wa tanzi'ul mulka mimman tasha. Ọlọ́run ní ọlá lè wà lọ́wọ́ èèyàn, ipò lè wà lọ́wọ́ èèyàn. Ọlọ́run ní òun tún lè gbà á tó bá fún èèyàn, bóyá tẹ́ni tó bá gbé fún ọ̀bá dùn dáadáa, Ọlọ́run ló ń lè gbà á. Ọba àlekè ọlá ní wa tu'izzu man tasha. Gbogbo ẹni ẹ bá rí tèmi Ọlọ́run ọba àlekè ọlá tí mo bá gbé iyì fún, tí mo gbé àpọ́nlé fún, ẹnìkan kọ́kọ́ ló pọ́nlé o, kìí ṣèyàn kọ́kọ́ ló fún níyì o, ìrànlọ́wọ́ ẹnìkan kọ́ ló débẹ̀ o, àdúró tí ẹnìkan kọ́ ló débẹ̀ o, Ọlọ́run lèmi ni mo fún un ní iyì yẹn o. Àpọ́nlé àtọlá tí bàbá Sàká Balógun rí lónìí kìí ṣe ẹnìkan kan o, Ọlọ́run sọ pé mi Ọlọ́run ni o, torí pé tí kìí bá aṣọ Ọlọ́run kò sẹ́ni tó lè fún wọn. Gbogbo àwọn tí máa ń fún yànná sọ pé ò sí, Ọlọ́run sì sọ pé wà. Ọlọ́run ní wa tudhillu man tasha. Ọlọ́run fi rinlẹ̀ wípé bẹ́ẹ̀ bá rẹ́ nìkan tó ti ń ní ọlá tẹ́lẹ̀, tó ti ń rápọ́nlé tẹ́lẹ̀, tó wá dẹni tí wọ́n ń kàn lábùkù, tí wọ́n ń ṣe hẹ̀, tí wọ́n ń ṣe hùn, Ọlọ́run ní èmi Ọlọ́run náà mọ kàn lábùkù o, bóyá gbà tí ò lo ọlá yẹn dáadáa. Ọlọ́run ní biyadikal khair, oore ò sí lọ́wọ́ ẹnìkan, wọ Ọlọ́run ló wà. Oore tọ́lọ́run ṣe fún bàbá yìí nísìn, Ọlọ́run nìkan ló fún wọn. Ẹni lè ṣègbéraga pé mi mo fún yín ò sí, Ọlọ́run nìkan lọ́ba tó fún wọn. Innaka ala kulli shay'in qadir. Bàbá tó wọnú àyà mi, Ọlọ́run ní wa ma khalaqtul jinna wal ins illa liya'budun, ma uridu minhum min rizq wa ma uridu an yut'imun, inna Allaha huwa ar-razzaqu dhul quwwatil matin. Ọba àlekẹ́lá sọ pé dídá tí mo dá yín sílé ayé àtèèyàn àtàǹjọ̀nú torí kẹ́ ẹ lè sìn mí ni o. Gbogbo tí wọ́n ń ṣe ṣó túmọ̀ sí jọ́sìn? Gbogbo tí bàbá wa Dr. Sàká Balógun ṣe, ẹ̀sìn ní gbogbo ẹ̀, torí pé ọba àlékẹ́ ọlá nìkan ni wọ́n máa wò tí wọ́n fi ń ṣe é. Tí wọ́n bá sọ pé Balógun àfẹ́ kó o kírun mọ́, Balógun ó sọ pé mọ́ kírun, ń mọ́ kírun rẹ̀. Ọlọ́run gbé àbí ògbé? Ìwọ náà kí ló ń torí ẹ̀ ṣe tó ń ṣe? Ṣé torí tọlọ́run ni àbí torí ayé? Ṣé torí kán lè kí ọ ní àbí torí kán lè yìn ọ́? Ṣé sọ lẹ́nu ló ń sá fún òjò dúró dédé pẹ̀lú tọlọ́run, àbí torí àga? Bí wọn ò gbága rẹ láyé, bọ́ọ̀ bá jókòó dáadọ́ ò lè rága jókòó lálùkẹ́ àmọ́ ò jẹ́ wọn ó gbága kúrò láyé kó lè rága jókòó lálùkẹ́ àmọ́ Ọlọ́run. Torí bẹ́ẹ̀, ẹ dúró déédé pẹ̀lú ẹ̀sìn Ọlọ́run. Ọlọ́run ní mi ò dá yín torí nǹkan kan àfi kẹ́ lè sìn mí. Kódà kó máa tajà, ọjà tó ń ta náà, tó bá ti ṣe pẹ̀lú òdodo, òun sin lọ́ọ̀ náà ni. Gbogbo tó nǹkan máa ṣe, ọ̀bá jẹ́ bíríkìlà, kó máa gbaṣẹ́, kó jóníṣẹ́ ọwọ́, kó já àfáà, gbogbo iṣẹ́ tó lè kó máa ṣe, tó bá ti ń ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ, yóò mọ̀ túmọ̀ sí ẹ̀sìn, bó ń sin lọ́hùn ni. Ṣùgbọ́n tí ò bá ti jẹ́ bẹ́ẹ̀, ó sin lọ́hùn, Ọlọ́run ó bí ọ lálùkì àmọ́. Gbogbo ipò tá a bá wà, ká fi sin lọ́hùn ni. Ipò tá a bá ń wá, ká fi sin lọ́hùn ni. Tó o bá ti wá lọ́nà tí ọ̀tọ̀, ọ̀nà tí ọ̀tọ̀ náà lọ́mọ gbà ló, ò sì lè rí gidi rí sí lọ́dọ̀ Ọlọ́run. Ẹ bàbá wa Dr. Sàká Balógun, ipò tí wọ́n wá yìí, wọ́n wá ipò Balógun of Ògbómọ̀ṣọ́ land lọ́dún tó ti pẹ́. Nígbà wá tásìkò tọ́lọ́run ó fún wọn, àsìkò yẹn ni wọ́n wá dúró déédéé pẹ̀lú Ọlọ́run jù. Wọ́n wá dúró dá ní kọ̀rọ̀ àti ní gbangba, pẹ̀lú ọ̀rọ̀ ẹnu, pẹ̀lú akitiyan, pẹ̀lú ìrìn ẹsẹ̀. Wọ́n dúró ti Islam Ògbómọ̀ṣọ́ pé kò ní bàjẹ́. Bàbá Sàká Balógun sọ lẹ́nu wọn wípé kódà tí wọn ò bá ní fún mi lóye Balógun yìí ni wọn ò ní fún mi, mí ní fi Islam lẹ̀. Ẹ̀wọ̀n nǹkan, nítorí pẹ́sìn Ọlọ́run ni bàbá dà láníyàn ìjọ náà lọ́hùn. Wọ́n débẹ̀ àbí wọn ò débẹ̀? Gbogbo tí wọn náà wá tó ń sọ pé Islam báwo ni, bó o ṣe ń wá ọlọ́mọ wa, tó o bá ti kẹsìn fún ọ lè má débẹ̀, o lè má débẹ̀. Ẹ̀wá wọn lọ mọ uridu minhum min rizq, gbogbo oore tí bá wá ṣe fún yín ní ìníkẹ́ fún mi lárísì kíkan. Wa ma uridu an yut'imun, mi sì ní kẹ́ fún mi lóúnjẹ. Inna Allaha, ibi tí mo ń lọ ní, dájúdájú Ọlọ́run, huwa Razzaq, òun lọ́ba tó lè pèsè táǹfẹ́ fún wa, dhul quwwatil matin, agbára ẹnìkan ò tágbára Ọlọ́run. Gbogbo àwọn tí wọ́n ń bẹ̀rù yẹn, wọn ò jámọ́ nǹkan kan wájú Ọlọ́run. Ọlọ́run nìkan ní kó máa bẹ̀rù, lórí òun nìkan lọ́ba tó ní agbára, òun nìkan lọ́ba tó lágbára o.
Má bẹ̀rù ẹnìkan o, dúró tọlọ́run o, dúró déédéé o, kí wọn náà lè bá àríwú ọlá àtọ́là tí bàbá wa Dr. Saka Balógun tí wọ́n rí lónìí. Níjọ́ tó òkú ti dúró tọlọ́run náà, àbùkù náà ló kú ń kàn. Iyì wo lórí ń bẹ̀? Ṣe bí yẹpẹrẹ ni? Kó lè bá rí iyì, kó lè rápọnlé. Kọ́ ṣe bàbá wa Dr. Saka Balógun. Ọlọ́run kó má ṣe jẹ́ kí bàbá wo lò pẹ́. Ẹ̀yẹ nǹkan àyà mi. Ọlọ́run ní ma yaftahi Allahu linnasi min rahmatin fala mumsika laha. Ẹgbọ́ dáadáa o. Ọlọ́run tó bá ṣe pé mi ni mo fẹ́ fún èèyàn ní oyè, tó bá jẹ́ mi ni mo fẹ́ dá èèyàn lọ́lá, fala mumsika laha. Ẹ jẹ́ kí gbogbo ayé parapọ̀ pé kò ní dọ́dọ̀ Ọlọ́run lémi Ọlọ́run ó fún. Ẹni lè gbà lọ́wọ́ òsì. Against all odds, ẹni lè gbà lọ́wọ́ òsì. Nígbà tí wọ́n parapọ̀ pé Balógun ò ní débẹ̀, pé Sàká Balógun ò ní débẹ̀, ó débẹ̀ bí ò débẹ̀? Ó débẹ̀, ó débẹ̀ lójú ọ̀rẹ́, ó débẹ̀ lójú ọ̀tá, ó débẹ̀ lójú ẹni tó fẹ́, ó débẹ̀ lójú ẹni tí ò fẹ́, ó débẹ̀ lójú ẹni tó kọ̀, ó débẹ̀ lójú ẹni tó gbà. Torí bí Ọlọ́run ní máa fún èèyàn, kì í ṣe ẹnì kankan. Ọlọ́run ní ma yaftahi Allahu linnasi min rahmatin. Tó bá jẹ́ mi Ọlọ́run ni mo bá ṣílẹ̀kùn àánú ẹ̀fẹ́ nìkan, fala mumsika laha, ẹni tó lè tilẹ̀kùn yẹn ò sí. Wa ma yumsik, in tí bá sì sọ pé mi ní fún yàn, fala mursila lahu min ba'di. Kí gbogbo ayé parapọ̀ pàgọ́ fún Ọlọ́run ní kò ní dọ́dọ̀ ẹ̀. Wa huwal azizul hakim, ọba lágbára Ọlọ́run, ọba ọ̀jọ̀gbọ́n sí. Ẹ̀wọ̀n nǹkan nínú àyà mi, Ọlọ́run ní ma asaba min musibatin fil ardi wala fi anfusikum illa fi kitabin min qabli an nabraha inna dhalika ala Allahi yasir. Ẹgbẹ́lẹ̀ dáadáa. Ọlọ́run ní gbogbo àdánwò tí ń bá fi kàn yín láyé, gbogbo àdánwò tó bá bá yín láyé, ó bá yín láyé bí ni o, ó ṣẹlẹ̀ sí nínú ẹ̀mí yín ni o, illa fi kitabin min qabli an nabraha, kò ṣàdédé ṣẹlẹ̀ sí yín, àti kọ́ọ̀lẹ̀ ni. Ẹ wo gbogbo wàhálà àti ìdààmú tí bàbá wa Sàká Balógun tí wọ́n dojúkọ tó ń tọ́jú orí wọn nítorí pé wọ́n wá tí wọ́n wá. Ọlọ́run lèmi ni mo mọ̀ ọmọ dà wọ́n láàmú torí ti wà mú àkọọ́lẹ̀ wọn pé wọ́n dààmú kan tó débẹ̀. Ọlọ́run lẹ́nì kankan kọ́, mo ti kọ́ pé yọ́ dààmú. Ọba àlékè ọlá ní òun kàn máa mọ̀ ṣe bẹ́ẹ̀ ni láti mi bàbá Sàká Balógun lẹ́mìí wò bóyá yóò fi Islam lẹ̀ àbí ò ní fi lẹ̀, bóyá yóò deny àwa mùsùlùmí àbí kò ní deny wa. Títí di àná, Ọlọ́run sì dán wọn wò títí dalẹ́ àná. Ṣùgbọ́n bàbá Sàká Balógun páàsì gbogbo ìdánwò, wọ́n páàsì gbogbo àdánwò, wọ́n páàsì gbogbo ẹ̀kan yányán títí dalẹ́ àná. Àdánwò sì tó kú bàbá. Ọlọ́run wá wò tó dá, ẹ máa wò ó bóyá ó fèèlì àbó ò ní fèèlì, ẹ ń wò bóyá ó páàsì àbó ò ní páàsì. Ó kù láàárín ìṣẹ́jú kan kí bàbá gbọ́wọ́ sínú ìwé ká máa sáìn, ká máa sáìn fáwọn ò ní tò síbi tọ́lọ̀ ń fẹ́ mọ́. Bàbá ní àá, ẹ̀yin kọ́lẹ̀ fún yan, Ọlọ́run ní máa fún yan, Ọlọ́run tó bá ń ṣe débi oṣù parí ní sáìn. Ẹwọ́n wá àdánwò ni Ọlọ́run fẹ́ dán bàbá wò, bàbá sì pass. Ọlọ́run ní bàbá Sàká Balógun mùsùlùmí ni wọ́n, akin ni wọ́n. Wàlláhì, ẹnìkan kan ò lẹ́tọ̀ọ́ sí Balógun ju àwọn náà lọ. Torí bá ẹni abẹ́fijẹ Balógun tó bá lójo, Balógun tó lójo, Balógun tó lójo, ọmọ ọkọ ọ̀sàlẹ̀ àfọ́n ní bàbá wa Dr. Sàká Balógun. Báwo ọmọ ọ̀sàlẹ̀ àfọ́n tí rí nù? A máa dúró pẹ̀lú òdodo. Gbogbo ẹni ẹbá tó jẹ́ ọmọ ọ̀sàlẹ̀ àfọ́n tó wọ̀ wá dúró síbi tọ́da, wọ́n wá gbé tọ́lọ́dọ̀ wa ni yọ́ padà ságbólé wọn gbọ̀ báyà. Torí bẹ́ẹ̀, bàbá wa Sàká Balógun, akí wọn torí pé wọ́n dúró bí akin. Áyà kan tún ẹjẹ́ máyà míì wá, mo fẹ́ ṣe pépèpé torí mi ò fi ọ́yà pọ̀ jù. Ẹ wá tún wọ áyà mi. Ọlọ́run ní wa man yattaqillaha yaj'al lahu makhraja. Ọlọ́run ní ha, gbogbo ẹni tó bá ti bẹ̀rù Ọlọ́run, èmi Ọlọ́run àmọ́ mánà àbáyé wá fún lórí gbogbo ìṣòro. Ká bẹ̀rù Ọlọ́run, tó bá ti bẹ̀rù Ọlọ́run, tí ìṣòro bá ti di, Ọlọ́run ọ̀lànà. Gbogbo bí tó rò pé kò sọ́nà bí, Ọlọ́run ó gbé ọ̀nà síbẹ̀. Ọlọ́run tó lè sọ ọ̀nà ẹnu dọ̀nù oko, ibi tẹ́ rò pé mọ́tò ò lè gbà, tí kẹ̀kẹ́ ò lè gbà, tírélà ó sì máa gbàbẹ̀, aeroplane ó máa gbàbẹ̀, tó bá jẹ́ Ọlọ́run ló ṣe fún àti ṣínà fún yàn. Èyí tí wọ́n kàn bùkátà sí kó o ṣe ní kó o kàn jẹ́ni tó páyà Ọlọ́run. Ọlọ́run ní wa man yattaqillah, ẹni bá ti páyà Ọlọ́run, yaj'al lahu makhraja, gbogbo ọ̀nà àbáyọ lèmi Ọlọ́run mọ̀ mú wá fún. Wa yarzuqhu min haythu la yahtasib, Gbogbo tí ń wá ibi tí ò ti rókan bí ó rí ní ó ti máa rí. Ẹ bàbá Sàká Balógun nígbà tí wọ́n páyà Ọlọ́run, ọ̀nà àbáyọdé àbí òde? Wọ̀yà sókùn mẹ́rin àìsàn láyà tásì ẹni agbójú okùn ní òjì ẹni agbá ibi wọ́n rò páwọn ti fẹ́ rí wọ́n ní òsì. Ọlọ́run sọ pé mú wa lọ́nà ọkùnrin ó dé àbí òde? Wọ̀yà sókùn mẹ́rin àìsàn láyà tásì àyà kan ní mọ̀ ń kà fún wa yé. Ibi tí òòrò kan pé àánú yẹn ti fẹ́ wá, Ọlọ́run ní màá mú wa ń bẹ̀. Ibi tó ń rò pé ti fẹ́ wá yẹn tí wọ́n sọ pé òsì yẹn, Ọlọ́run nígbàgbé ẹ̀, màá mú wa ń bò mí. Ìwọ náà, gbogbo ọ̀nà tó ń kọjú sí pé orí wà yẹn tó rò pé pẹ̀lú ti fẹ́ rí, ìwọ ló kọjú bẹ̀, ọ̀nà orí pọ̀. Ọlọ́run tó ṣe ti bàbá Sàká Balógun níbi tí bàbá ò ti lérò báwo ó ti rí, níbi wọ́n gbójúlé, tí wọ́n gbọ́kànlé, tí wọ́n ṣiṣẹ́ fún, tí wọ́n sìn, tí wọ́n dúró tì, tí wọ́n ṣe dáadáa pẹ̀lú ẹ̀, tí wọ́n roko bíbẹ̀ ṣe di ọ̀nà tọ́nà wá fẹ́ di gbó mọ́ wọn lọ́wọ́. Ọlọ́run ní bá wọ́n rí wọ́n bẹ̀ fún bẹ́ẹ̀, máa ń bá wọn míì wá tí wọ́n ṣe, wọ́n ṣe àbí wọ́n ṣe. Ìwọ náà, gbogbo ibi tó lérò pé orí ti fẹ́ wọ́n, orí ọ̀wà láti bẹ̀. Èyí tó kàn bùkátà sí kó ṣe ni kí wọ́n náà bẹ̀rù Ọlọ́run bíi ti bàbá wa Dr. Saka Balógun. Wa man yatawakkal ala Allah fahuwa hasbuh. Ẹni bá gbára lọ́lọ́run tán yán, Ọlọ́run ó tó. Tó bá gbára tó lọ́gbé Ọlọ́run tán, wọ́n gbára lé nǹkan kan mí ò lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run ni ọgbára lé o, Ọlọ́run ni ọgbára lé o. Bàbá Sàká Balógun, bàbá wa Sàká Balógun, wọ́n gbé ara lé Ọlọ́run púpọ̀. At-tawakkul ala Allah, kéèyàn dúró tọ́lọ́, ó gbára lé tán yányán. Nínú ẹni tá a lè fi ṣe symbol ẹ̀ lÓgbómọ̀ṣọ́, model ẹ̀ lÓgbómọ̀ṣọ́, bàbá wa Dr. Sàká Balógun, wọ́n gbára lé tán yányán. Fahuwa hasbuh. Ọlọ́run wá tó wọn àbí òtó wọn? Ó tó wọn. Ìwọ náà má ní divided loyalty sọ́lọ́run, dúró tọ́lọ́run náà yányán. Bọ́lọ́run ti tó Sàká Balógun, yóò tó wọn náà, torí pé inna Allaha balighu amrihi qad ja'ala Allahu li kulli shay'in qadra. Ẹjẹ́ tó lọ bòmí ṣẹ́rí ọba àlekè ọlá, ó ní ha antum haula'i tud'auna litunfiqu fi sabilillah. Tẹ́mi Ọlọ́run bá pè é pé ẹ ṣe tí mo fẹ́, pé tí mo fẹ́ ní Balógun ló wọ́n jẹ Balógun, èyí tí mo fẹ́ ní pé kẹ́ ẹ fi jẹ́. Ọlọ́run wá ní faminkum man yabkhal. Àwa rínú yìí tó sọ pé èmi fi jẹ́. Ọlọ́run ní wa man yabkhal, ẹni bá sọ pé òun ò ní fi jẹ́, fa innama yabkhalu an nafsi, òun kọ́ ló ní lọ́wọ́ tẹ́lẹ̀ náà, mo kàn fẹ́ lòun sábàbí ni. Òun kọ́ ní máa gbé nǹkan fún èèyàn tẹ́lẹ̀, mo fẹ́ lòun sábàbí ni. Ọlọ́run ní wallahu al-ghani wa antumul fuqara. Kéèyàn di nǹkan láyé, ọwọ́ mi lọ́wọ́. Gbogbo ẹ̀yin tó kù ẹni sẹ́yìn kankan di nǹkan kan àfọlọ́. Ẹ̀wá wọlọ́ Ọlọ́run ní wà ń tatawallaw, bí n bá wá rán yín níṣẹ́ tẹ́ sọ pé ẹ̀jẹ̀, yastabdil qawman ghayrakum, máa gbẹ́lẹ̀ omi ìwá tí ó ṣiṣẹ́ yẹn yóò sì ṣe, thumma la yakunu amthalakum, kò sì ní dàbí tí. Nígbà tí ní fẹ́ wọlé pé báwo ní ṣé Balógun ò ní jẹ́ kiri ìmọ̀ ni, kí lọ́lọ́run ṣe? Yastabdil qawman ghayrakum. Ọlọ́run wá bá wa gbé His Excellency Governor Ṣèyí Mákindé, ó lọ pè wá pé àá bẹ́ẹ̀ bá lẹ̀ ṣe, ó dà ìwọ náà ṣe, governor sì ṣe. Lóòjì akí governor wa dáadáa, His Excellency Engineer Ṣèyí Mákindé. Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́ fún wọn. Wọ́n iṣẹ́ mùsùlùmí lóòótọ́ o, ṣùgbọ́n wọ́n dúró ti Islam Ògbómọ̀ṣọ́ dáadáa, wọ́n dúró dáadáa. Ọlọ́run pa tí wọ́n jẹ́. Lára àṣeyọrí wọn ní oyè tí bàbá wa Sàká Balógun jẹ yìí, lára àṣeyọrí governor akí wọn dáadáa. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún wọn láíláí. Albarka la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹ̀rí àwọn àbá olówe wọ́n ní in kunta rihan faqad laqita ẹ̀ sọ̀rọ̀ bí wọ́n bá pẹ̀rẹ̀ ẹ látẹ́gùn, ìjì ń bẹ. Ọba sọ pé atẹ́gùn ni wọ́n, ìjì wà, ìjì wà. Lóòfin gbọ́dọ̀ sọ pé ọ̀dọ̀ rẹ nìkan lágbára pín sí. Ọ̀dọ̀ ẹnì kọ́kọ́ lágbára wà, agbára tẹ́pọ̀ míì náà tó ju tiẹ̀ lọ. Bẹ́ẹ̀nìkan bá wá ń pa ẹnìkan lé pé lágbára lọ́wọ́, kò tí ì sí agbára níjọ́ bá sí lè yọmọ̀ kóun nìkan kọ́ ló ń lágbára. Akí governor wa lẹ́ẹ̀kan sí, Ọlọ́run jẹ́ ó dáa fún wọn. Ẹ jẹ́ lọ bòmí, ẹ jẹ́ nkàdísì yìí ká máa parí útúbà tòní. Ànábì wa Muhammad, àdísì ẹ̀ bá nínú Sunan Tirmidhi, àdísì 2516. Ẹgbọ́n dáná bí Abdullahi bin Abbas radiyallahu ta'ala anhu, ó ní kuntu khalfa Rasulillahi sallallahu alaihi wasallam yawman. Ó lóun àtànábì jọ ń rìn yọ kan, ànábì bẹ́ wájú ń wà lẹ́yìn. Faqala, ànábì wa kọjú ẹ̀yìn báyìí, ó ní ya gulam, Ó ní mo pé ìwọ ọmọ mi kékeré tá a jọ ń jáde, ìyẹn Abdullahi ibn Abbas, inni u'allimuka kalimatin, mo fẹ́ kọ́ ẹ láwọn gbólóhùn kan, máa gbọ́ gbólóhùn náà. Ọmọ ní kí lẹ fẹ́ kọ́ mi fẹ́ mójútó kí n máa ṣe? Ihfazillaha yahfazuk, máa ṣọ́ ìwọ Ọlọ́run, Ọlọ́run ọmọ lákèésí ìwọ náà, kò jù bẹ́ẹ̀ lọ. Mójútó ntọ́lọ́n fẹ́, Ọlọ́run ó mójútó wọn náà. Sàká Balógun mójútó ntọ́lọ́n fẹ́, Ọlọ́run mójútó Sàká àbí òmójútó? Ó mójútó. Ìwọ náà mójútó ntọ́lọ́n fẹ́, Ọlọ́run ó mójútó wọn náà. Ṣe bọ́lọ́run, ṣe bọ́lọ́run, Ọlọ́run ọmọ ẹlòmíì wà. Ibi orò pàgbára wà, agbára lè má sí ń bẹ̀. Ibi orò pọ́nà wà, ọ̀nà lè má sí ń bẹ̀. Ṣé bíbí wọ́n ti rọ́nà lọ ni? In tí ó di ọ̀rọ̀ nà lọ, òun ní bó ṣe kí ni o, kọ́ o kàn sọ ìwọ ọlọ́run, kọ́lọ́run lè mójú tálámọ̀ rí ìwọ náà. Báwọn àbá àbá kéwú lẹ́tẹ̀ ńgbàtà wà lè kéwú lọ́dọ̀ wọn kéékèèké, wọ́n ní Ọlọ́run ọba mi alágbára, gbàgbára lọ́wọ́ alágbára, alágbára tó fẹ́ fagbára ẹ̀, tó fẹ́ fagbára ẹ̀ lé wá lára. Ẹbọ́ náà ní ohun nìkan lálágbára ẹlòmí ò ní. Dèédé tọ́lọ́mọ ọkàn ṣe níjọ́ tí wọ́n bá dúró dédé pẹ̀lú Ọlọ́run tó dúró tán, ẹni tó rò kóun lágbára yẹn, Ọlọ́run àwọn àgbà agbára yẹn lọ́wọ́ ẹ̀. Yí àgbè fẹ́lòmí ní agbára yìí bá lò pọ̀ mọ́ lò, bá wá lò tán, ìwọ máa lò lọ́gbà tó mọ̀ mọ́dọ̀ àti gbà lọ́wọ́ ẹ̀. Ọlọ́run á ṣe bẹ́ẹ̀. Ìfàdùnláhà, ìwọ kan dúró tọ́lọ́run tán, yàfàdù, Ọlọ́run ó mójútó wọn náà. Abdullahi ibn Abbas ni mo ti gbọ́ yẹn, èwo ló tún kàn? Ó ní ihfadillaha tajiduhu tujahak. Tó mójútó lọ́n lẹ́ẹ̀kan sí, gbogbo omi ọba ń lé ọmọ bọ́lọ̀ wájú, ọmọ bọ́lọ̀ ní tó bá ti débì kan, gbogbo ìgbà tí wọ́n bá ń pèsè pé yọ́ bàjẹ́ fún ọ láyé, tí wọ́n bá ti débi kan ti fẹ́ ṣe ọpọlọ bẹ̀, èdè wọn dàrú, wọn ò ní gbá mọ́ ara wọn yé mọ́, ewé ò ní pé, ewé òsùn kúnjọ́ bá pé, wọ́n sá kò ní jẹ́ níjọ́ wọ́n bá rí sà, wọ́n tà kò ní mú níjọ́ wọ́n bá rí ta, wọ́n lè wò ní pa níjọ́ wọ́n bá rí lé. Tẹ̀jídìkù tùjà ọmọ ọba ọba àlejò ọlọ́wájú. Ẹ bàbá bàbá Balógun bí wọ́n ti dìtẹ̀ tó, tí wọ́n pète tó pé ò ní débẹ̀, Ọlọ́run wọ́n bá làwọn ọjà bí wọ́n bá ẹ́ wọ́n bá tẹ́rí bí wọ́n ti pọ́lọ̀ wọn, bí wọ́n ti mọ pọ́lọ̀ wájú nìyẹn lórí àlámọ̀rí tiẹ̀ náà ní dèdè ìgbà tí wọ́n náà bá ti mójútó wọ ọ̀tọ̀lọ́run tó ń sọ. Idha sa'alta fas'alillah. Ànábì tó sọ bá Abdullahi ibn Abbas, ó ní tó bá fẹ́ bèèrè oore, má béèrè lọ́wọ́ èèyàn torí wọn ò ní fún ọ. Ọwọ́ Ọlọ́run ni kó o ti béèrè, Ọlọ́run tí máa fún yàn. Ọlọ́run ní ó wá lọ mú ẹni tí ó fún ọ wá pé máa bá ń fún. Tẹmọ̀ kọ́lọ́wọ́ ò ní wá láti sọ́mọ̀ wá fún yàn. Ẹ má béèrè lọ́wọ́ èèyàn, bí Ọlọ́run pé Ọlọ́run ṣe nǹkan báyìí fún mi. Ọlọ́run wà wò pé ta ló ní lọ́wọ́. Yàgbẹ́ lágbájá ni ó yá, Ṣèyí Mákindé ó ní lọ́wọ́, má ọ̀pọ̀ wá bá ń fún. Nítorí fọwọ́ Ọlọ́run ní bàbá wa Sàká Balógun ti ń béèrè, Ọlọ́run mẹ́ni tí ó fún wa rí òun wá, Ọlọ́run mú wa, ó mẹ́ni tí ó fún wa. Ìdèdè tí àdábìsọ́mì nìyẹn, ìdá sa'alta, tó o bá fẹ́ béèrè nǹkan, fas'alillah, béèrè lọ́wọ́ Ọlọ́run. Wa idha ista'anta, tó o bá ń wá ràn lọ́wọ́, fasta'in billah, ọwọ́ Ọlọ́run ní kó tún ti wà. I'lam, Ọlọ́run wá sọ fún Abdullahi, Ànábì wá sọ fún Abdullahi ibn Abbas, i'lam, wá lọ mọ tí mo fẹ́ wí yìí ní àmọ̀dájú. Gbogbo jọmọ́ mùsùlùmí Ògbómọ̀ṣọ́, ní tí mo fẹ́ wí, ẹ̀yin náà lọ mọ̀ lámọ̀dájú gẹ́gẹ́ bí ọba àlekè ọlá bó ti gbẹnu Ànábì sọ ipe kábìlẹ̀ ìbúrò Abbas mọ̀ lámọ̀dájú wípé lawujtama'at ala an yanfa'uka bi shay'in lam yanfa'uka illa bi shay'in qad katabahu Allahu lak. Tí gbogbo al-umma, tí gbogbo wọn, anna al-ummata lawujtama'at, tí gbogbo ayé, tí gbogbo wọn bá parapọ̀ wípé ala an yanfa'uka bi shay'in, pé àwọn lóore kan táwọn fẹ́ ṣe fún ẹ, lam yanfa'uka illa bi shay'in qad katabahu Allahu lak, wọn ò lè rí oore yẹn ṣe fún ẹ àfi kó ti jú orí tọ́ba àlejò ọlá kọ́ọ́lẹ̀ pé yọ ọba ọ̀kanu. Wala wùsùtábà ọ́n, tí gbogbo ayé bá tún wá parapọ̀ Ala an yadurruka, ipe àwọn fara ní ọ, àwọn fìyà jẹ ọ́ pé wàá lò ń dé báyìí. Má dá wọn lóhùn. Lam yadurruka illa bi shay'in qad katabahu Allahu alayk. Ìnira kankan ò lè pọ̀ àfi ìnira tọ́lọ̀ bá sọ pé yọ bọ̀ ló, torí pé rufi'atil aqlam ní tí máa fà wá lọ́kàn balẹ̀ lélẹ̀. Rufi'atil aqlam, gbogbo òun gègé ti kọ́ tán, Ọlọ́run lóhun ti ní kí gègé olóòkè báyìí, kò lè kọ́ nǹkan kan mọ́. Wa jaffati suhuf, ojú ewé tí wọ́n máa kọ́ sí ó ti wà exhausted. The ink is finished, the book has been written completely. Kò sí nǹkan tó lè yí dà kó ń bẹ̀ mọ́ rárá. Ìtọ́lọ̀ ti kọ́ tán, tọ́lọ̀ ti mọ tó fẹ́ ṣẹlẹ̀ ní wọ́n wá ń bẹ̀rù. Tó bá yẹ pé bàbá wa Sàká Balógun, tí wọ́n bá lọ da Ọlọ́run ni, tí wọ́n da dá Muhammad ni, tí wọ́n da àwa mùsùlùmí Ògbómọ̀ṣọ́ ni, bí wọ́n ti débẹ̀ iná wọ́n ó débẹ̀, ṣùgbọ́n ṣé irú àtàpọ́nlé tí wọ́n ní ṣé wọ́n ó lè ṣé lè àtorí wọn dábẹ́ tí ajá ìwà gbọ́ pa àṣẹ wájú mọ́ nítorí wọn. Ara mi mo kọ́kọ́ torí ẹ̀ gbé wá níjọ́ mo ní ìmọ̀, mo tó wá torí wọn gbé wá lónìí. Àá wọn ò lè rí wọn àkọlé àti nìyí láíláí, wọn ò lè rí. Kí ló dé tí gbogbo àwọn mùsùlùmí Ògbómọ̀ṣọ́ bá ní dúró tì wọ́n? Àá bàbá jáde, wọ́n ń lọ ilé, bọ́jọ́ ti lọ tó ìmáàmù lọ jọ́ ìwọ̀n, mo bá wọn délé, tá la ṣe bẹ́ẹ̀ rí? Gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́ tẹ̀lé wọn, tá la ṣe bẹ́ẹ̀ rí fún? Èyí tí wọ́n ṣe ni pé wọ́n dúró síbi tọ́lọ́run ó ṣe pé kádàrá Ọlọ́run, torí páwọn náà gbàgbọ́ yìí pé rúfẹ́ àti àkìlá, gègé ti wà lókè, ó ti kọ mo tí ọkọ̀ tán, íǹkì tó wà nínú pẹ́ẹ̀nì yẹn ti wà exhausted. Wàjá fati sọ ojú ewé tí wọ́n ń kọ sí, wọ́n ti kọ nǹkan tó kò sáyè tí wọ́n kọ nǹkan sí mọ́ ń bẹ̀. Tí bàbá jẹ́ Balógun àbí ọ̀jẹ́, àwa ti mú yìí jẹ́ ìwó nà, ìwó pápá, ìwó nà. Ọlọ́jọ́ dáa fún bàbá. Ẹ jẹ́ n tó ka nǹkan méjì sí. Ó wù mí kí tí wàá máa gùn lọ. Wọ́n fẹ́ fún bàbá ní ìmọ̀ràn. Yá mọ̀ pé ọmọ ni mo jẹ́ sí bàbá, ọmọ tí ó jìnnà pọ̀ mọ́ bí ọmọ ọmọ ni mo jẹ́ sí wọn. Ṣùgbọ́n ààyè tí mo wà yìí ni mo fẹ́ fi fún wọn ní ìmọ̀ràn. Ànábì wa Muhammad ó ní khayrukum man tala umruhu wa hasuna amaluhu. Ànábì sọ pé ní tó dáa jù nù yín lẹni tẹ́mi ẹ̀ gùn dáadáa. Ṣùgbọ́n kì í pọn ṣe fẹ́mi yẹn tó gùn lásán tó fi ríṣẹ́ ríṣẹ́. Bàbá wa Sàká Balógun, olùṣe dáadáa ni wọ́n látànà kó tó tòlè. Gbogbo ayé mọ̀ wọ́n ní olódodo, wọ́n sì ní àyà. Wọ́n ní àyà. Ẹni tí bàbá ò lè bá sọ̀rọ̀ sí, ọ̀rọ̀ tí wọ́n ò lè sọ̀rọ̀ sí, lẹ́yìn ìsọkúsọ nìkan ni wọ́n lè sọ. Gbogbo nǹkan bá tẹ̀ ẹnu wọn lẹ́yìn bá wọ́n sì sọ fún ọ. Kí ló dé tí gómìnà fi nífẹ̀ẹ́ bàbá? Òdodo ní. Gómìnà mọ̀ pé bàbá Sàká Balógun ò ní parọ́ láyé, wọ́n sì mọ̀ pé bí nǹkan ti rí. Ẹ wá wò, níbi tí bàbá ní àyàdé, kò síbi tí bàbá èyí tí bá gómìnà sọ̀rọ̀. Bàbá sọ pé ṣe èyí, ṣe èyí. Mí mẹ́lò míì títún máa ń wí bẹ́ẹ̀ ní gbogbo Ọ̀yọ́ State àfi bàbá nìkan ní gbangba ni àwọn mìíràn máa ń wí kọ̀rọ̀. Gbangba ni wọ́n sọ pé ṣe èyí, ṣe èyí. Gómìnà sì ní bí nítorí mọ́ mọ̀ pé òdodo ni bàbá sọ. Bàbá àti wá mọ̀ yín lólódodo lánàá kó tó dòní, ẹ má fi rọ́ parí ẹ̀. Ǹjẹ́ ń wálẹ̀ ti rí? Ẹ má wàá jẹ́ káwọn èèyàn kan fi ìmùlẹ̀ halẹ̀ mọ́ yín, kò sí ìmùlẹ̀ kankan bì fún. Pé ilẹ̀ láàmú yóò ìwọ ta ni àti talẹ̀ múlẹ̀. Ọ́ bá Sàká Balógun múlẹ̀. Tó bá yẹ pé irú ilẹ̀ tí téèyàn wà ọkọ̀ bí ọmọ ṣe máa dandan gbà pé bàbá ti dálẹ̀ o. Ilẹ̀ téèyàn ó kọjá tí ò ní lè sòdodo, Sàká Balógun ti dálẹ̀ o. Ilẹ̀ téèyàn ó kọjá tí ò ní kírun ní tó ti wù ú, Sàká Balógun ti dálẹ̀ o. Mọ́lọ́jí mọ́ ọjà agbó, Sàká Balógun ti dálẹ̀ o. Tó bá jẹ́ ẹ̀yìn ilẹ̀ ń pè lọ́lẹ̀ ní ilẹ̀ dídà, mọ́lọ́jí bí ó ń páànù, Sàká Balógun ti dálẹ̀ o. Bó ti jẹ́nu. Tó bá jẹ́ ẹ̀yìn omi, ṣùgbọ́n tó bá ṣe pé ìlọsíwájú ìlú, ìṣọ̀kan ìlú, kí wàhálà tán, ìmùlẹ̀ gidi ní bàbá Sàká Balógun. Ṣùgbọ́n níbi irọ́, níbi àìládéhùn.
Níbi ká má ládéhùn, níbi ká má ṣe nǹkan ká má ṣe, níbi jìbìtì, níbi kọ́ máa fa wàhálà káàkiri tí ò sí, ọ̀dàlẹ̀ ní Sàká Balógun, kò ní gbà. Sòtórí bẹ́ẹ̀, bàbá wa gbọ́gbọ́ Sàká nígbà ọmọ yìí ṣe bàbá ní àdéhùn tó kọjá bẹ́ẹ̀. Ṣé kí n sòótọ́ ọ̀rọ̀ fún ṣe bẹ́ẹ̀ mi ni mọ́mọ́ Ògbómọ̀ṣọ́, bàbá ládéhùn jù mí lọ. Yes, torí pé tí wọ́n bá sọ pé ká débì kan, wọ́n tí ìpè wá sí Ìbàdàn rí tán gbọ́dọ̀ ìbáyìí ti bàbá ẹ bá bàbá ń bẹ̀rẹ̀ tí ń bá wá rí bàbá sọ pé ìwọ́n gbogbo aago rẹ̀ wọ́n ní bàbá ẹ má tó já ṣe kí ní yìí ń Ìbàdàn, ẹ má já ṣe kí ní yìí ń Ìbàdàn. Tẹ́mi bá bẹ́ sọ pé àà Ìbàdàn lẹ̀ ní gbé, Ògbómọ̀ṣọ́ lèmi náà sùn lónìí, ìyá adákẹ́lẹ̀ kan náà ọ̀tán nù. Wọ́n sọ pé Ògbómọ̀ṣọ́ làwọn náà sùn lónìí láwọn ti wá sí ọ̀tán. Wọ́n ní àdéhùn tó kọjá abẹ́. Ẹ má wàá torí bẹ́ẹ̀ jóyè kẹ́kọ̀ọ́ bí àdéhùn o. Ọlọ́run ó jẹ́ bá dáadáa yìí lọ́jọ́ alẹ́ pẹ̀lú ògbó Ọlọ́run. Ìmọ̀ràn alákọ̀ọ́kọ́ nù fún bàbá. Ìmọ̀ràn ẹlẹ́ẹ̀kejì, man arada an yuta falya'mar bima istata'a. Kò sí ipò téèyàn máa dé tí èyí láṣẹ kan tí ó máa pa. Téèyàn bá ti ní ààyè kan, yóò láwọn àṣẹ kan tí agbára ààyè yẹn ká tí ó máa pa. Mọ̀rọ̀ mo ti yé ní ìsìn, bàbá ẹ ti wà nípò kẹ́ ẹ máa pa àwọn àṣẹ kan, mo bẹ̀ yín, àṣẹ tó bá rọ àwọn èèyàn lọ́rùn ni ẹ máa pa o. Torí pé ojú ọ̀padà tí àṣẹ níjọ́ táláṣẹ bá pa tó bá wọlé. Àbá Sàká Balógun, àṣẹ yóò ní wọlé o. Àwa dẹ́ máa pápúnà rẹ o, àṣẹ ní àwa ó sì máa tẹ̀ láṣẹ yín. Ṣùgbọ́n ẹ wo strength wa kẹ́ ẹ tó pàṣẹ, ẹ wo weaknesses wa kẹ́ ẹ tó pàṣẹ. Bẹ́ẹ̀ bá lọ wò ó, tẹ́ ẹ sọra yín di ààrẹ apàṣẹ wá, ẹ̀yẹ́ ẹ bá ti pa tó ṣe wá, ibi wá náà lọ́mọ wo ò ní tẹ̀lé o, ojú ò ní tì yín o. Ó ti jẹ́ nù bàbá Sàká Balógun, ojú ò ní tì yín o. Torí ìjọ tí aláṣẹ bá ti pàṣẹ yọ̀kan tí ọ̀bá ti múlẹ̀, kò sí ìtí ọ̀pá tí ó múlẹ̀ mọ́ tí ayé òfin ní jáyé mọ́. Ẹ̀ ló bá àṣẹ àkọ́kọ́ tó bá kọ́kọ́ pa rí ìfún múlẹ̀, ó wà ti wò dáadáa kó tó pa. Nígbà tí ọ̀bá ti múlẹ̀ tí nǹkan kan òṣìṣẹ́ rẹ̀, ó ti gbà bí tí máa parí ọ̀nà ìwé ìdíje ìlú tó sọ kí ló ṣẹlẹ̀. Wọ́n ní ẹ má fi ọwọ́ padà rẹ̀ lójúmọ́ ní ìdàtà fọwọ́ pa ń jẹ ìlú kò gbé alọ́wọ́ ẹ lọ fọwọ́ pa. Torí pé bàbá wa Sàká Balógun, bàbá Sàká Balógun, ọ̀pá ẹ̀wù wọ́n máa ń fi ní wọ́n èsì náà yàn. Bàbá Sàká Balógun, níjọ́ tí ẹ bá ti fi ọ̀pá ẹ̀wù tí ń bẹ lọ́wọ́ yín náà yàn, ayé ó ti mọ bó ti dùn yàn mọ́. Wọ́n ní ṣé bó fi mọ tájú jẹ lọ́kàn bọ́wọ́ ra náà ní kò sáà fún gbẹ́kùn ṣe ẹ lọ gbogbo ọ̀pá rẹ̀ náà nù. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ń fi bẹ́ẹ̀ ni ẹ́ wọ́n jẹ́ kọ́ pa wọ́n kan o, wọ́n jẹ́ ọkàn o, orí mọ́jì ọkàn ní kẹ́ ẹ máa lu ọ̀pá wọn. Ẹ má fi kan yán, ǹjẹ́ ẹ bá ti fi kan yàn, àṣírí ọ̀pá túrú àṣì òkúlẹ̀ mọ́nu. Ìmọ̀ràn kejì ni fún bàbá. Ìmọ̀ràn tàwa yòókù ní ń parí túbà, torí à ń lọ jẹun ní Viva Event Center. Èmi náà ń sì ń lọ, èmi èyí sì jẹun lóde, ṣùgbọ́n jẹun lóde lónìí. Ìbí pọ́n bàbá Sàká Balógun lé ń jẹun lóde lónìí, bó bá wù ọmọ ìyá fọ́tò bí orí ìpín lọ. Èyí ń jẹun lóde lónìí. Ẹ má tó máa owó sọ ìmọ̀ jẹun lóde lónìí. Èmi ní sáàfù ẹ̀. Egun tó rò pọ́ ọ̀gbọ̀n òní gbọ̀n kankan sí. Àwọn ìyàwó mi méjèèjì lájọ ń lọ, àwọn wọn sáàfù mi. Ṣé o ti gbọ́? Ẹ̀rẹ̀ ní gbọ̀n kankan sí. Ó ti jẹ́ nù. Náà ṣáàrí ó gba ara yòókù. Anábì ní al-mu'minul qawi khayrun wa ahabbu ila Allah min al-mu'min ad-da'if wa fi kullin khayr. Anábì ní mùsùlùmí tó ní agbára, ó mọ̀ ní orí pọ̀, Ọlọ́run sì nífẹ̀ẹ́ ju ọ̀lẹ mùsùlùmí lọ. Bàbá Sàká Balógun, mùsùlùmí tó lágbára yìí, ìwọ náà di mùsùlùmí alágbára. Ọ̀lẹ mùsùlùmí ni wọ́n sọ fún bí ó ti máa jọ́sìn rẹ̀ tí yóò sì tẹ́ lọ́rùn, tí ó sì jókòó bẹ̀. Ọ̀lẹ ní ọ̀lẹ, ọ̀lẹ ní ọ̀lẹ. Ìwọ náà dìde máa bọ̀ mọ́sálásí. Sàká Balógun lójú oyè rẹ̀, ìwọ náà máa bọ̀ wá jókòó láyé nìkan ò lé ọ. Bábá sì lé ọ, jẹ́ wọ́n gbàgbà ń tààrà tí ò jẹ́ èèyàn mọ́. Ń jẹ́ èèyàn lọ, jẹ́ wọ́n gbàgbà tiẹ̀ náà.
Gbogbo ẹni tó bá yẹ kí wọ́n gbé àga ẹ̀ nítorí tọ́lọ́run tí wọn ò bá gbé tó jókòó ń bẹ̀, ẹ lọ kọ́lẹ̀, kò ní rága jókòó lálùkì àmọ́ akúlò kọ́ lọ́tọ̀ fún ilé ìwọlẹ̀.